ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي أمر عباده بالاجتماع والاصطفاف ونهاهم عن التشرذم والاختلاف، والصلاة والسلام على سيدنا محمد الذي وحد الصفوف بعد الفرقة وجمع القلوب بعد الشتات، وعلى آله وصحبه الذين كانوا على الحق جماعة وللخير أئمة. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣe ìkóra ẹni jọ, ìṣọ̀kan, ìbára ẹni ṣe, ó ṣe lọ́rọ̀ yàn fún àwa ẹrú ẹ̀. Ó sì wá kọ̀ fún wa, ó lé wa jìnnà, ó kì wá nílọ̀ níbi ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi ó ṣe tèmi lọ́tọ̀. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá aṣíwájú wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tó so ẹnu àwa mùsùlùmí, tó so wá pọ̀, ó ṣe wá lọ́kan lẹ́yìn ìgbà tá a ti yà, tá a ti ń bára ní ṣọ̀tá. Ó wá jẹ́ kí ọkàn wa kó papọ̀, kájọ mọ ro nǹkan kan náà nígbà tí èrò wa kò ṣọ̀kan tẹ́lẹ̀. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ànábì, kó bá wọn ará ilé ànábì, kó bá wọn sọ̀hábà ànábì, àwọn tó jẹ́ wípé lórí òdodo náà ni wọ́n ń kójọ sí. Wọ́n wá jẹ́ aṣíwájú fún gbogbo nǹkan dáadáa láyé. Ìkẹ́ yìí kó mọ̀mọ́ lórí wọn, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ànábì, a fẹsẹ̀ lórí pa àwọn sọ̀hábà ẹ̀ tí a yóò fi máa jáyé. Agbé okú wa látọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n ń ṣe sábàbí tẹ́ fi ń rí wa, tẹ́ fi ń gbọ́ wa náà làwọn tí wọ́n di Sunna TV Yorùbá tí wọ́n dì í mú, tí wọ́n náwó ẹ̀. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Sakari Kọ́ṣe, Ọlọ́wọ́n ọba mọye wọn, gbogbo wọn lápapọ̀, Ọlọ́wọ́n ọba bá dúró tì wọ́n. Láì gbàgbé àwọn ọlọ́wọ́ bọ́tìnì nílé iṣẹ́ náà, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn oníròrí tí wọ́n ń yà wá, tí wọ́n ń gé wa, tí wọ́n ń tún ohùn ṣe, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà. Láì gbàgbé adarí wa, àwa àfáà tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run náà ni ọmọ ìyá wa Dr. Abdulrahim Shitu Thani, aṣàdúrà fún, Ọlọ́run bá ṣe dáadáa fún. Àwa ṣe àdúrà fún gbogbo olólùfẹ́ Sunna TV Yorùbá, láwọn ẹni tí ń gbọ́ wa, láwọn ẹni tí ń wò wá, láwọn ẹni tí ń bá wa ká lọ. Ọlọ́run bá dúró tì yín, bá wa ṣe dáadáa fún yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sílé iṣẹ́ náà, Ọlọ́run yóò bá nífẹ̀ẹ́ sẹ́yìn náà o. Ẹ̀rí àkọlé ọ̀rọ̀ wa ti tòní yóò máa dá lórí ìṣọ̀kan, ìṣọ̀kan àwa mùsùlùmí àti fífi ṣe tiẹ̀ lọ́tọ̀ ń ṣe tèmi lọ́tọ̀ ká fi ńlẹ̀. Pàtàkì kábàárà ẹni ṣe àti ohun tó lè ṣe okùnfà tí ìbára ẹni ṣe ìṣọ̀kan yóò fi wá ní àwùjọ àwa mùsùlùmí. Bá a bá wá yà sọ́tọ̀, ewu wo ní bẹ́ńbẹ́ àti kí ní ń fà á tí fi ń di wípé ìwọ ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi ó ṣe tèmi lọ́tọ̀ náà ní ń jẹ́ àkọlé wáàsí wa ti tòní. Nínú ohun tó fi ń dáa jù tí Ọlọ́run ọba là kalẹ̀, àbí ká sọ wípé ẹ̀sìn àwa mùsùlùmí, ẹ̀sìn Islam tó là kalẹ̀ fún wa wípé òun náà ni ẹ máa sáré ẹ̀, tó sì pa wá láṣẹ ẹ̀. Pípa láṣẹ náà ó wá kàn nípa fún wa, ó sì wá sọ fún wa wípé gbogbo ẹni tó bá lè fi àṣẹ tí mo fẹ́ pa yìí, tó bá lè fi ńlẹ̀ àbófi ráre, ó mu ní yẹpẹrẹ. Ìyàwó ní bẹ fún ẹni tọ̀hún. Ìsìláàmù, ohun tí Ìsìláàmù là fún wa, tó pa wá láṣẹ, tó kàn nípa fún wa, tó sì sọ fún wa wípé gbogbo ẹni tó bá fi ń lẹ̀ òun ó lò báwí fún náà ni ìjìtìmá olkẹ́lmà, kóhun àwa mùsùlùmí kó ṣọ̀kan, kẹ́nìkan ó má máa lẹ́mọ́, kẹ́nìkan ó máa láfè, kẹ́nìkan ó má máa sọ dáadáa, kẹ́lòmíì ó máa sọ àyídá, kẹ́nìkan ó má dúró níbi àtúnṣe, kẹ́nìkan ó wá dúró nípa pé kó bàjẹ́. Wàtàràbùtùl muslimin, Ìsìláàmù ń fẹ́ wípé kí àwa mùsùlùmí, àwa tá a gbà lọ́wọ́ ọba gbọ́, ká so pọ̀, ká má yà. Wàtàsánú dìrím lil amali jẹ̀mí àfi sọ́ọ́lìhì ummatil Islam. Báwo ni gbogbo àwa mùsùlùmí nílé lóko ní Yorùbá lẹ́gùn ní Tápà, Ní funfun, ní dúdú, bá a ṣe ranra ni lọ́wọ́ nídìí iṣẹ́ tó jẹ́ wípé yóò fa àǹfààní fáwọn mùsùlùmí, yóò fa àǹfààní fún ìjọ mùsùlùmí ní gbogbo ibi tá a bá ń bẹ. Rifuatan li sha'niha, léyìí tó jẹ́ wípé ìṣọ̀kan, ìfọwọ́sowọ́pọ̀, ìbára ẹni ṣe, ìranra ẹni lọ́wọ́ lórí iṣẹ́ tí ó kó ìlọsíwájú, tí ó jàǹfààní fáwa mùsùlùmí, yóò máa jẹ́ ìdàgbàsókè fáwa mùsùlùmí láwùjọ ibi tá a bá ti ń ṣẹ̀mí, nínú ìlú tá a bá ti ń ṣẹ̀mí. Wastidamati li izziha wa majidiha. Bàbá ṣọ̀kan yóò jẹ́ kí iyì tí ń bẹ lára àwa mùsùlùmí láwùjọ, a jẹ́ kí iyì náà mọ́ lọ títí. Agbára ìdàgbàsókè tí ń bẹ fáwa mùsùlùmí lágbàáyé ni, láwùjọ ni, nínú ìlú ni, a jẹ́ kí ìdàgbàsókè ni kó máa lọ títí. Lọ́lọ́wọ́ bá fi sọ fún wa wípé bẹ́ẹ̀ bá borí, bẹ́ẹ̀ bá níyì, bẹ́nu yín ó bá tọ́rọ̀, bọ́rọ̀ yín ó bá ṣe láwùjọ, àfi kẹ́ ṣọ̀kan, wa'tasimu. Bọ́lọ́wọ́ bá ṣe pàṣẹ fún wa wípé ẹ kírun, bó ṣe pàṣẹ fún wa wípé ẹ gbàwẹ̀, bó ṣe pàṣẹ fún wa wípé ẹ yọ zàká, ó pàṣẹ fún wa wípé ẹ lọ hajj, ó pàṣẹ fún wa wípé ẹ ṣeré, bẹ́ẹ̀ náà ló pàṣẹ fún wa wípé wa'tasimu bihablillahi jami'a. Gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, gbogbo ẹ̀yin mùsùlùmí inú ìlú, wa'tasimu bihablillahi jami'a, ẹ gbá okùn Ọlọ́run ọba mú. Gbogbo yín náà ni kí ẹ gbá okùn Ọlọ́run ọba mú. Kí lókùn Ọlọ́run náà ní ẹ̀sìn. Kí lókùn Ọlọ́run? Al-Qur'an. Kí ni okùn Ọlọ́run tí gbogbo yín fẹ́ jọ gbámú náà ní súnà títà nábì. Wa'tasimu bihablillahi, okùn Ọlọ́run náà ní ẹ̀sìn Ìsìlámù, ẹ gbámú, ẹ má ṣe mí. Okùn Ọlọ́run ọba náà ní Al-Qur'ani, ẹ gbámú, òun ni ẹ fi máa dájọ́, òun ni ẹ fi máa pàṣẹ, òun ni ẹ fi máa ṣe wáàsí. Okùn Ọlọ́run ọba náà ní súnà títà nábì, òun náà ni ẹ jẹ́, ó jẹ́ òfin tẹ́ máa tẹ̀lé lẹ́yìn Al-Qur'an. Súnà ni ẹ gbámú. Wala tafarraqu, ẹ má wàá pín yẹlẹyẹlẹ, ẹ má ṣe ra yín yẹlẹyẹlẹ. Àwọn kan ń ṣe súnà, àwọn kan kọ súnà kalẹ̀, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn kan ń lo Kùránì, àwọn kan ń lo ọ̀rọ̀ àwọn bàbá àná, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Wala tafarraqu, ẹ má yà lọ́tọ̀, ẹ má ṣẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yin mùsùlùmí ayé, ẹ má di ọ̀tá ara yín. Ẹ̀yin mùsùlùmí ìlú, ẹ má dọ̀tá ara yín. Ẹ̀yin mùsùlùmí lórílẹ̀-èdè, ẹ má bára yín jà. Wala tafarraqu, ọ̀kan náà ni ẹ ṣe. Wadhkuru ni'matallahi alaykum, Ẹ wá rántí ìkẹ́ Ọlọ́run ọba tó ṣe fún yín. Idh kuntum a'da, lánàá kí ànábì ó tó dé. Ẹ̀yin mùsùlùmí, ẹ rántí kó tó di wípé ẹ wá padà wá di mùsùlùmí, ẹ wá padà di ẹlẹ́sìn Islam. Lánàá ọ̀tá ara yín lẹ̀ ń ṣe. Ìdílé kan ò fẹ́ rí ìdílé kan, ìlú kan ò fẹ́ rí ìlú kan. Fa allafa bayna qulubikum, látara wípé ẹ di ẹlẹ́sìn, Ọlọ́run ọba fẹnu yín kú, ó kó ẹnu yín, ó ní Kẹ́mi yín ó rọ̀ fúnra yín, ó fi ìfẹ́ ara yín sí ẹ̀mí ara yín. Fa asbahatum bi ni'matihi ikhwana, látara ẹ̀sìn Islam, látara súnà ti ànábì, Ọlọ́run ọba ṣe yín lọ́mọ ìyá kan náà. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún àwọn tàná. Àwa tòní náà káwa náà rántí àná. Báwo la ṣe wà lánàá nígbà táwọn bàbá bàbá wa ń ṣe ẹ̀sìn míì tí wọn ò tí ì di mùsùlùmí? Ọ̀tá ni wọ́n ń bára wọn ṣe. Eléégún kò lè bólóró ṣe, Ọlọ́bàtálá kò lè bọ́ lọ́ṣun ṣe, ọlọ́ba Ìgbò kò lè béléégún ṣe. Fàṣibáhàtún bí nẹ́ẹ̀mọ́tì ìkhwana, bàbá eléégún ó gba Islam, àjẹ̀nà gba Islam, onítọ́run ó gba Islam. Àwọn tí wọn ò lè bára wọn ṣe lánàá, wọ́n di ohun tí wọ́n ń bára wọn ṣe lónìí. Wọ́n dọ̀rẹ́ ara wọn, wọ́n dọmọ ìyá ara wọn. Ẹ̀yin tòní náà tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ rántí wípé àwọn bàbá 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 yín wọ́n ti ṣọ̀tá ara wọn kí Ìsìláàmù ó tó sọ wọ́n dọmọ ìyá. Ẹ rántí. Ìsìláàmù kì wá nílọ̀ ní kìlọ̀ tó le níbi wípé ẹ má yà sọ́tọ̀, ẹ má pera yín, ẹ má bára yín jà, ẹ má jẹ́ kí àárín ẹ̀yin mùsùlùmí kó dàrú. Ìsìláàmù sọ̀rọ̀ yìí gba ọ̀nà tó pọ̀. Bàbá wọnú Al-Qur'ani, àbá àyà ń bẹ̀ tí kìí ṣọ̀kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin. Bàbá bọ́ sínú súnà ti ànábì, hadisi wá tó pọ̀ tí ń sọ fún wa wípé ẹ ṣọ̀kan. Hadisi ń bẹ tí ń sọ wípé ẹ má pera yín yẹ́lẹyẹ̀lẹ. Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an, ó ní ẹ̀yin mùsùlùmí, wala takunu kalladhina tafarraqu wakhtalafu min ba'di ma ja'ahumul bayyinat. Ẹ má jọ àwọn kan, ẹ má dàbí àwọn kan, àwọn tó jẹ́ wípé tafarraqu, wọ́n pínra wọn, wàhtàlàfú, wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, min ba'di ma ja'ahumul bayyinat, lẹ́yìn tí òdodo dé, àlàyé dé, náà ni àwọn Yẹ̀húdí àtàwọn Nàsárà. Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, Ẹ̀yin àfáà, ẹ má jọ àwọn Yẹ̀húdí, ẹ má jọ àwọn Nàsárà tí wọ́n pínra wọn, wọ́n dọ̀tá ara wọn lẹ́yìn ìgbà tí Ìsìláàmù dé. Ọ̀kan ni Yẹ̀húdí lánàá, wọ́n di àìmọye ìjọ. Ọ̀kan ni àwọn Kírísítẹ́nì lánàá, lónìí wọ́n pín. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ má pín o, ẹ má jọ wọ́n o. Ẹ̀yin àfáà, ẹ̀yin mùsùlùmí, wala takunu kalladhina tafarraqu, ẹ má dàbí àwọn Yẹ̀húdí. Àrí Catholic, àrí Protestant, àrí Evangelic, wàhtálàfù, wọ́n pín yẹlẹyẹlẹ, min ba'di ma ja'ahumul bayyinati, lẹ́yìn ìgbà tí òdodo dé, Ìsìláàmù dé. Káwa náà ká má pín lẹ́yìn ìgbà tí ìmọ̀ dé. Kó tó di wípé a jáde lọ, a lọ kẹ́kọ̀ọ́, a lọ gba ìwé ẹ̀rí tó ga, à ń ṣe nǹkan kan náà, à ń bára wa ṣe. Wala takunu, ìmọ̀ ti dé. Lẹ́yìn ìgbà tí ìmọ̀ dé tán, la takunu kalladhina tafarraqu wakhtalafu min ba'di ma ja'ahumul bayyinat. Ẹ ń tọrọ ọmọ, ẹ ń tọrọ kíkéwú kó gbalẹ̀. Ẹ ti wá lọ kọ́mọ̀dé, ó ṣe wá jẹ́ wípé nígbà tí ẹ wá donímọ̀, tí ìmọ̀ wá dé, lẹ wá di wípé ẹ fẹ́ bára yín ṣe, ẹ wá ń pínra yín yẹ́lẹyẹ̀lẹ. Wa ulaika lahum adhabun azim. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pínra yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọra yín dọ̀tá lẹ́yìn ìgbà tí ìmọ̀ dé, Ọlọ́wọ́n ọba lérí fún yín wípé wa ulaika lahum adhabun azim. Ìyà ń bẹ ńlẹ̀ tẹ́ fẹ́ jẹ, ẹ̀ nílà níbẹ̀ lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti bára yín ṣe, lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti ṣọ̀kan tí Ìsìláàmù ó fi gbalẹ̀ nínú ìlú wa. Bó ti jẹ́ wípé àwọn tàná, àwọn Yẹ̀húdí, wọ́n pín, wọ́n yà nígbà tí Ìsìláàmù dé. Ẹ̀yin àfáà tòní náà, ẹ̀yin mùsùlùmí tòní náà, bẹ́ẹ̀ bá pínra yín lẹ́yìn ìgbà tí ìmọ̀ dé, wa ulaika lahum adhabun azim, ẹ máa retí ìyà. Ó wá nù hadisi Abi Huraira, ó ní Ànábì wa Muhammad, kíkẹ́ àtọ́lá kó máa lọ bá, ó sọ fóun, ó ní iftaraqatil yahudu ala 71 firqa. Àwọn Yehudi wọ́n pín, wọ́n yà sí ọ̀nà 71. Iye ìjọ Yehudi tí ń bẹ láyé sọ ọ́nz ní òǹkà wọn. Wàftárakọ́tí nasọ́ra aláfínàtẹ́ni wásàbẹ̀ẹ́nà fìrìkọ́. Àwọn èèyàn Nasọ́ra, àwọn wá pín, wọ́n pín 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 títí òǹkà tí wọ́n ń dé 72.
Tí ń jẹ́ Sọ̀ndús. Wasataftariku hadhihi al-umma, ìjọ èmi ànábì, àwọn tí wọ́n ó tẹ̀lé èmi ànábì, àwọn náà ó padà pín bí Yẹ̀húdí ṣe pín, bí Nàsárà ṣe pín. Àwọn wá fi méjì lé lórí ti Yẹ̀húdí, wọ́n fi ọ̀kan lé lórí ti Nàsárà. Ó ní bàtà wàá mọ̀ níbi tí àwọn Nàsárà tí wọ́n pín sí, àwọn Christian, àgbọ̀ Catholic, àgbọ̀ Evangelic, àgbọ̀ Apostolic, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, níwọ̀n bàtà wàá mọ̀. Àmọ́ Ànábì sọ fún wa wípé sọ̀ndús ni wọ́n jẹ́ o, àmọ́ àwọn tí wọ́n jẹ́ tèmi, sọ̀ntírẹ́sì làwọn ò jẹ́. Ibẹ̀lẹ̀ ti rí Kàdíríyà, ẹ rí Ṣàzìlíyà, ẹ rí Tìjàníyà, ẹ rí Nàkṣàbàdíyà, ẹ rí kìnnìkan bàdíyà bàdíyà, àmìríyà, mùsàrífẹ́dò. Ànábì wa sọ fún wa, ó ní kulluhum finnar, àti iye tí Yẹ̀húdí pín sí, àti iye tí Kírísítẹ́nì pín sí, àti iye tí àwọn ìjọ èmi ànábì tí wọ́n láwọn ń tẹ̀lé èmi ànábì, iye tí wọ́n pín sí, gbogbo wọn iná ni wọ́n ń lọ, àfẹ́yọ̀kan. Illa wahida, ẹni àwọn kan, ìjọ kan náà ni ó là, ni ó wà ní Jánnà. Qila man hiya ya Rasulallah? Nínú àwọn ẹni tí ń bẹ jókòó, Abu Hurairah ń sọ fún wa pé nínú àwọn ẹni tí ń bẹ masalasi ńjọ́ náà tí ànábì fi ń sọ̀rọ̀ náà, wọ́n ń bi ànábì wípé ìjọ wo ni ìjọ tí yóò là tí ò ní wọná? Qala man kana ala mithla ma ana alayhi wa ashabi. Gbogbo ẹni tí bá ń bẹ lórí bí mo ṣe wà yìí, eré ihun tí mo wà, ẹni tí bá ń bẹ lérí èyí tí mo wà tó sì kú sérí èyí tí mo wà, ẹni tí bá ń bẹ lórí èyí tí àwọn sọ̀hábà mi, àwọn tí wọ́n bá mi lò, tó sì kú sórí bí wọ́n ṣe wà, àwọn ni ó wà ní Jánnà o. Ànábì ti sọ fún wa wípé ẹni tí ń ṣe súnà, òun ni ó wọ́nà lọ. Gbogbo àwọn ìjọ yòówù á máa ṣe, tá a bá ti ṣe ti ànábì, a ṣe ti ìjọ ti ànábì àti pín. Gbogbo ẹni tó bá sì ti yà kúrò lórí ọ̀nà títa ànábì, tó ń lọ dá ẹgbẹ́ míì ṣe, tó lọ dìrọ̀ mọ́jọ míì tí kìí ṣe ìjọ títa nábì, kìí ṣe ti ìjọ tí àwọn sọ̀hábà tànábì, ànábì sọ fún wa wípé inú náà ni. Ọlọ́run má ṣe wá lọ́mọ náà. Hadisi yìí ń sọ fún wa wípé ká má pín, àwa mùsùlùmí, ká ṣọ̀kan. Eré ìlànà kan náà ni ká tò sí, sáfù kan náà ni ká tò sí. Ṣé tí ẹ ń ṣe tèmi, ká má jẹ́ ó wà láàrin wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ nípa ìṣọ̀kan tàwa mùsùlùmí àti pàtàkì tí ń bẹ fún ìṣọ̀kan àti kí ní ń fa sábàbí tá a fi ń ṣọ̀kan tá a fi ní ṣera wa yẹ́lẹ́yẹ́lẹ́. Ó wá nù hadisi ànábì tí fi ń kàn nípa fún wa wípé ọ̀kan ni ẹ ṣe, ẹ má yára yín sọ́tọ̀ọ̀tọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ǹjẹ́ ó yé wa wípé inna Allaha yarda lakum thalatha. Ànábì ní Ọlọ́run ọba ń fẹ́ wa fẹ́ nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ohun tọ́lọ́run ọba ń fẹ́ wa fẹ́, an ta'buduhu wa la tushriku bihi shay'a. Àkọ́kọ́ nu, Ọlọ́run ní mo fẹ́ yín fẹ́ kẹ́ ẹ sìn mí, ẹ má wá orogún pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ bá ń wá ìjà èmi Ọlọ́run, ẹ jẹ́ ẹ má sìn mí, ẹ wá orogún pẹ̀lú mi. Ẹlẹ́ẹ̀kejì ohun tọ́lọ́run ọba ń fẹ́ wa fẹ́, wa an ta'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ọlọ́run ń fẹ́ pé ká gbá okùn òun Ọlọ́run ọba mú, ẹ̀sìn òun Ọlọ́run ọba mú, tírà òun Ọlọ́run ọba mú, súnà ànábì tòun kàgbà mú. Wala tafarraqu, ẹ sì má yà, ẹ má pín, ẹ má ṣera yín yẹ́lẹyẹ̀lẹ, ẹ má rìn lọ́tọ̀ọ̀tọ̀. Wa an tanasahu man wallahu Allahu amrakum. Bákan náà, àwọn tá a fi jọ̀gá fún yín, pírẹsidẹ́ǹtì yín, mínísì yín, dèpítẹ́ yín, mẹ́ẹ̀ yín, dèlégé yín, ẹ pè wọ́n ṣàkíyèsí. Ẹ bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run nígbà ẹ bá rí i pé wọ́n ń yà. Tí wọ́n bá ń ṣàbòsí, ẹ kọ̀ àbòsí fún wọn. Tí wọ́n bá ń jalè, ẹ sọ fún wọn wípé olè ò dáa. Ànábì tó wá sọ fún wa nínú hadisi Iyad bun Gadmin radiyallahu anhu wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pé aṣáájú àwọn tá a fi jà láṣẹ fún yín, tẹ́ ẹ fẹ́ pè wọ́n ṣàkíyèsí, ọ̀rọ̀ dọwọ́ yín o. Bẹ́ẹ̀ bá fẹ́ pe àwọn aṣáájú yín, àwọn aláṣẹ yín, mínísítà yín ni, pírẹsidẹ́ǹtì yín ni, dèlégé yín ni, mẹ́ẹ̀ yín ni, ẹ fẹ́ pè wọ́n ṣàkíyèsí, Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́. Àìlò ẹ̀kọ́ ànábì náà ní ń jẹ́ kí wọ́n máa dá àwọn àfáà míì lákẹ́ wípé kí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ó ní man arada an yansaha li sultanin bi amrin, gbogbo ẹni tí bá ń fẹ́ kó pe aṣáájú, aláṣẹ, ọba, olóyè, kó pe sákìyèsí, fala yubdi lahu alaniya, àkíyèsí tó fẹ́ pè sí ni kó mọ́ sọ ní gbangba. Walakin liyakhudh biyadihi fayakhlu bihi, wọlé tọ̀ ọ́, bó bá jẹ́ ẹni tó lè pè lọlé, pè lọlé, ìwọ nìkan, òun nìkan, kó wá sọ ohun tí ń ṣe tọ́lọ́run ò fẹ́, àbòsí tí ń ṣe fún ìlú, olè tí ń jà, owó ìlú tí ń kó jẹ, fi hàn án, iṣẹ́ ìlú tó gbà tí ò ṣe, ilẹ̀ ìlú tí wọ́n ń jẹ, fi hàn án, sọ fún un. Fa in qabila minhu fadhak.
Bó bá wí fún, tó bá gbà á, tó bá tẹ̀lé, tó bá gbà wá sí ohun tá à ń fẹ́ nù. Wà illa kana qad adda alladhi alayhi. Bó bá kọ̀ bí ó gbà, tó níbi ohun tí mò ń ṣe náà ni màá máa ṣe, àbó gbà níwájú ẹ àmọ́ kò yí padà níwà, ìwọ oníwàásí, ìwọ àfáà, ìwọ ẹni tí ń pèpè sójú ọ̀nà tọlọ́hun, iṣẹ́ tọ́lọ́hun ọba rán wọ, ìwọ ti jẹ. Ẹ̀sìláàmù wa ó pè wá sákìyèsí wípé ká ṣọ̀kan lórí títẹ̀lé tọlọ́hun, ká má ṣọ̀kan lórí ohun tọ́lọ́hun ọba ò fẹ́. Ẹ ṣọ̀kan, ẹ bára yín ṣe lórí titọlọ́hun, lórí ìtẹ̀lé tọlọ́hun. Ìsìláàmù kọ̀ fún wa wípé ká ṣera wa yẹ́lẹyẹ̀lẹ, ká bára wa jà ní bíbájà tó jẹ́ wípé a máa ṣokùnfà ìkùnà níbi tí àwa mùsùlùmí ń fẹ́ dé nínú ìlú. Àìkó ẹnu a máa ṣe sábà bí àìmọ́ tó ṣe nǹkan, kẹnu wa mọ́ tó ọ̀rọ̀ láwùjọ, ká má níyì láwùjọ. Ló fi jẹ́ gbogbo àwa tá ń pèpè sójú ọ̀nà tọlọ́hun, ọ̀rọ̀ yẹn ni fún wa láti máa pèpè síbi wípé ká ṣọ̀kan, ká bára ẹni ṣe, ká nífẹ̀ẹ́ ara ẹni, ká sì jìnnà ṣíṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀. Gbogbo ohun tó lè wá ṣokùnfà ìbáṣọ̀rọ̀ ẹnu, ìbáṣe ìwà tó lè fa ká mọ́jọ ṣe, tó lè fa ọ̀tá, gbogbo àwa tá a jẹ́ ẹni tí ń pèpè sójú ọ̀nà tọlọ́hun á jìnnà sí i. Ní tìtorí àìṣọ̀kan, ṣe tiẹ̀ lọ́tọ̀ ń ṣe tèmi lọ́tọ̀, a máa ṣokùnfà káwa mùsùlùmí kẹnu wọ́n mọ́ tọrọ láwùjọ. A máa jẹ́ kí a má ní àǹfààní àti gba ẹ̀tọ́ wa lọ́dọ̀ ìjọba. Ká gbìyànjú báwo ni àwa mùsùlùmí á ṣe jọ kan. Èyí ni jẹ́ abala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn ohun tó lè fà á tí àwa mùsùlùmí tá a fi ṣọ̀kan, tá a fi ní pín. Àkọ́kọ́, al-i'tisamu bi hablillah. Bàbá ṣọ̀kan, gbogbo wa ẹ̀sìn wa náà ti dá, gbogbo wa jọ di okùn Ọlọ́run ọba mú, tírà Ọlọ́run ọba mú, ẹ̀sìn Ọlọ́run ọba mú, súnà tọlọ́run ọba mú. Èyí náà ní ń jẹ́ ìpìlẹ̀ pé a fẹ́ ṣọ̀kan. Ṣùgbọ́n ẹnìkan ń bẹ, mùsùlùmí amúlùmọ́là àti mùsùlùmí sàn án. Mùsùlùmí amúlùmọ́là pẹ̀lú mùsùlùmí sàn wọn ò lè jọ ṣọ̀kan. Kódà nínú ẹbí, bẹ́ẹ̀ ń pèpè sí ìṣọ̀kan nínú ẹbí tí àwọn kan ń bọ òòṣà, táwọn kan ń ṣe ìsìláàmù sàn án, ìṣọ̀kan ò lè wáyé torí àwọn ọmọ fẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí sàn kẹ́ ẹ dára wọn. Àkọ́kọ́ ohun tí ó jẹ́ kí ìṣọ̀kan wáyé Náà ni kájọ gbá òfin Ọlọ́run ọba mú. Ẹlẹ́ẹ̀kejì, al-imanu bi ilahin wahidin. Gbogbo wa á jọ ní ìgbàgbọ́ sí Ọlọ́run ọba kan ṣo. Ìpìlẹ̀ ìnígbàgbọ́ tó rinlẹ̀ yóò máa jẹ́ okùn tó yí tí ó so ìṣọ̀kan àwa mùsùlùmí, tí ó so, tí ó fi yí, tí ó fi ní tú. Àmọ́ tó bá di wípé ẹ̀sìn ò papọ̀, ìnígbàgbọ́ ò papọ̀, ìnígbàgbọ́ mẹ́ta lọ́kan lọ́dọ̀ mùsùlùmí míì, ìnígbàgbọ́ ẹ̀sìn òní ká má ṣe yìí lọ́dọ̀ mùsùlùmí míì, ìnígbàgbọ́ ẹ̀sìn ọ̀kan ká má sábà ń tẹ́ lọ́dọ̀ mùsùlùmí míì, ìnígbàgbọ́ ẹ̀sìn ọ̀kan ká má kòrúka òrùka ìṣọ́ra lọ́dọ̀ mùsùlùmí míì. Bí bá ń bẹ bẹ́ẹ̀, ìṣọ̀kan yóò le láti ṣe. Nínú ohun tó tún lè fà á tá a fi rí ṣọ̀kan ṣe, wùjúdù kíyádàtín wàhídàtín, adarí kan ní ó máa darí àwa mùsùlùmí. Gbogbo ìlú kọ̀ọ̀kan náà ni ìníyàn Islamic ń bẹ, ìtìhádìl ìsìlámì. Gbogbo wa a gbẹ́dọ̀ rí wípé à ń bẹ lábẹ́ bòjì ìníyàn Islamic, a níyapa sí ohun tí wọ́n bá ń fẹ́fẹ́ ìlú, tí wọ́n ń fẹ́fẹ́ Ìsìlámù ìlú, lópin ìgbà tó bá ti jẹ́ wípé wọn ò fẹ́ wa fẹ́ ìhun tọ́lọ́wọ́ ọba ò fẹ́. Bá a bá sí lábẹ́ ibòjì adarí kan ṣo táwa mọ̀ lọ́dọ̀ wa ìlú bí ni ní ìtìhádìlì ìsìlámì, ìnìyàn Islamic, tá a bá wà lábẹ́ ibòjì wọn, ẹlẹ́mọ̀mọ́ lẹ́mọ́, aláfẹ́ ọmọ láfẹ́. Báyìí náà ni lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa nílùú Nàìjíríà, àwọn náà ní ìtìhádìlì ìsìlámì, ìnìyàn Islamic lọ́dọ̀ wọn tó pa àwọn mùsùlùmí Yorùbá, mùsùlùmí Tápà, mùsùlùmí Haúsá, mùsùlùmí Fúlàní, tó pa wọ́n pọ̀. Bó bá wá di wípé àfẹ́ wà lábẹ́ bòjì ìtìhádìlì ìsìlámì ti ìlú wa, yóò di wípé ẹnì kọ̀ọ̀kan yóò fẹ́ dá dúró, ìṣọ̀kan wà nira láti ṣe. Aláàkárùn-ún nínú ohun tí ó tún ràn wá lọ́wọ́ láti lè ṣèṣọ̀kan, láti lè jẹ́ kẹ́nu àwa mùsùlùmí kókó, tọ́ àtúwálíyìí amúrù, aláṣẹ wa, pírẹsidẹ́ǹtì wa, aná ti tẹ̀lé ẹ̀ lópin ìgbà tí ò bá ti sọ wípé ẹ̀yin mùsùlùmí ẹ wá ṣẹ lọ́hùn, lópin ìgbà tí wọn ò bá ti gbé òfin tó tako Ìsìlámù àwa, tí wọn ò bá ti gbé jáde, lópin ìgbà tí wọn ò bá ti fọ́ọ̀sì wa wípé èyí yìí ẹ ṣe ní ohun tí ń tako ẹ̀sìn wa, aláti tẹ̀lé wọn, aláti tẹ̀lé àṣẹ wọn. Èyí yìí ni ó fi ìfọ̀kànbalẹ̀ sínú ìlú, yóò sì jẹ́ kí àwa mùsùlùmí tá a fẹ́ ṣe ẹ̀sìn, Tá a sì ń fẹ́ kẹ́nu wa ó tọrọ nínú ìlú, yóò jẹ́ kí a ní ààyè wa nínú ìlú, yóò jẹ́ kí wọ́n kà wá kún. Àwọn ohun tó lè fà á tí ìṣọ̀kan òfin ní wáyé, àbí ohun tí ń fà á tó fi di wípé à ń ṣe wáàsí ìṣọ̀kan, à ń pèpè sídìí ìṣọ̀kan, à ń lọgun ìṣọ̀kan, tòun ti bẹ́ẹ̀ àáríṣọ̀kan látìgbà tí ń lọgun. Àwa tá à ń ké wípé wà á tásìmú bihabulillahi jami'an wala tafarraqu, ẹgbófin Ọlọ́run ọba mú, ẹ má ṣe ra yín lọ́tọ̀, ẹ má ṣe ra yín ní yẹ́lẹyẹ̀lẹ. Àwa náà gan-an tá à ń ké tá à ń tu, àwa náà là ń pínra wa. Nínú ohun tí ń fà á tí ìṣọ̀kan òfin máa wáyé, àbí ohun tó lè fà á tí ìṣọ̀kan òfin ní wáyé. Àkọ́kọ́, àlìjáhálù bìdín, àìgbọ́ ẹ̀sìn yé, àlìjáhálù bil ilmi ṣàríì sọ̀hí, àìgbọ́ ìmọ̀ ẹ̀sìn yé a máa ṣokùnfà tí àìṣọ̀kan ìfi máa ń wáyé, ṣe tiẹ̀ lọ́tọ̀, ń ṣe tèmi lọ́tọ̀, tí fi máa ń ṣẹlẹ̀. Gbogbo ayé ló sọ̀rọ̀ àwọn dàfà, gbogbo ayé náà ni ó máa bọ́ sórí social media, yóò máa fira ẹ̀ hàn wípé òun ní mẹ́sìn. Àìnímọ̀ nípa ẹ̀sìn, àìgbọ́ ẹ̀sìn yé, á jẹ́ kí ẹ̀yin ó sọ ohun tọ́lọ́run ọba ò sọ, ohun tẹ́ ànábì ò sọ, amúyẹ̀ parọ́ mọ́ ànábì. Ẹni tí ìmọ̀ bá sì ń bẹ lára ẹ̀, tí ìnígbàgbọ́ bá sì ń bẹ lára ẹ̀, kò ní gbà kẹ́ ẹ sọ ohun tí ò jẹ́ tẹ̀sìn kẹ́ ẹ sọ sára ẹ̀sìn, ìjà òde. Ẹlẹ́ẹ̀kejì nínú ohun tí ń fà á tí àgbọ́yé kì í fi ṣẹlẹ̀, tó jẹ́ wípé bá a bá ń fẹ́ ìṣọ̀kan, aná ti fi irú nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀. Ìtìbá òun hawa, ìfẹ́ inú, tinú mi ni mo fẹ́ ṣe, wáṣubuhat, àwọn ohun tó rójú tí ò yé ni ká ló jókòó tì. Ìtẹ̀lé ìfẹ́ inú a máa lé ní jìnnà sóòótọ́. Ẹ̀yin ọ̀hún òótọ́, àmọ́ yóò fẹ́ wípé tèmi tí mo rò ó nì náà ni mo fẹ́ kó ṣe. Ẹni tó sì rò òótọ́ tí ń fẹ́ fi òótọ́ fi hàn, tí wọ́n sì ń sọ wípé bí èmi ṣe rò ó ní nì, èyí tèmi rí ní nì, èyí tí mò ń fẹ́ ni yóò dá ti ṣẹlẹ̀. Àbí ká máa túkéwú pẹ̀lú ọpọlọ, a máa fa ẹlẹ́yàmẹ̀yà, ní tìtorí ẹni tí òótọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ kò ní fẹ́ fi òótọ́ tí Ọlọ́run tí ànábì, kò ní fẹ́ fi ńlẹ̀ kó gba tiẹ̀, kódà kó jẹ́ pé àfa ẹnu jẹ́. Náà láfi máa rí lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa nílùú kejì tí a jọ múlégbélé, ọmọ akéwọ́ bọ́ ń ta yóò máa bú àfa ẹ̀, àfa bọ́ ń ta yóò máa láì fi ọmọ kéwú ẹ̀, sábà wípé òótọ́ ń bẹ lọ́dọ̀ kan nù wọn, ẹnìkan ìfẹ́ inú ní darí tiẹ̀, olóòótọ́ ò fẹ́ gba ti ẹni tí ń lò fẹ́ ẹnu, ẹni tí ń lò fẹ́ ẹnu ò fẹ́ gba tẹni tí òótọ́ wà lọ́dọ̀ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, Nínú ohun tí ń tú wa tí ìṣọ̀kan fi nira láti ṣe, àdùnúbù wal ma'asi, ẹ̀ṣẹ̀. Bí ẹ̀ṣẹ̀ bá pọ̀, ẹ̀ṣẹ̀ ṣìnà ni, ẹ̀ṣẹ̀ olè ni, ẹ̀ṣẹ̀ jàmbá ni, ẹ̀ṣẹ̀ ká jẹ owó ọmọ òrukàn ni, bó bá pọ̀ láwùjọ, Ọlọ́run á fi àìgbọ́ra ẹni yé, àìṣọ̀kan, ìnígbà tiẹ̀ ònígbà tèmi, Ọlọ́run ọba fi ṣàdánwò fún irú ibi tí bá ti ń ṣẹlẹ̀. Náà ni wọ́n fi sọnù àsọ́ọ́lẹ̀, wọ́n ní mọ́ta wá dàsínáàní fìláhì, ẹ̀yàn méjì ò ní nífẹ̀ẹ́ ara wọn ní títorí tọlọ́hun tí wọ́n máa bára wọn ṣe, àárín wọn ó dùn. Thumma yufarraqu baynahuma illa bidhanbin yuhdisuhu ahaduhuma. Tí wọ́n bá wá dọ̀tá ara wọn, ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń ṣe, tó bá di wípé wọ́n dọ̀tá ara wọn, wọ́n ń wá ṣubú ara wọn, wọ́n ń wá ikú ara wọn, kò sí ohun tí ó fà á bí kì í ṣe wípé ọ̀kan nù wọn ti ṣe lọ́hùn. Bó bá wá di wípé àwa mùsùlùmí ò ní, à ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan ṣùgbọ́n àríṣọ̀kan, à ń sọ̀rọ̀ nípa ìbára ẹni ṣe ṣùgbọ́n àfẹ́ bára ẹni ṣe, à ń sọ̀rọ̀ nípa wípé ká má pẹ̀gà ara wa ṣùgbọ́n à ń pẹ̀gà ara wa, à ń kéta ara wa. Ká mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni o, láàrin wa lẹ̀ṣẹ̀ tí ń wáyé o. Bá a bá sì fi ẹ̀ṣẹ̀ ńlẹ̀, ẹnu wa ò ní jọ, nítorí jíjọ ẹnu ìkẹ́ni. Ìkẹ́ Ọlọ́run ọba kìí sì gbébi tí ẹ̀ṣẹ̀ bá ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ohun tí ìmọ̀ ń fà á tí àìbára ẹni ṣe fi máa ń wáyé, àtàásóbò lè ráàyè. Ká pé ọ̀rọ̀ ẹ̀sìn dé, a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ìṣẹ̀lẹ̀ yìí kí ni ìdájọ́ ẹ̀, kí lọ́lọ́run ọba sọ nípa ẹ̀, kí ni ànábì sọ nípa ẹ̀? Ká wá rí ẹnìkan tí ó sọ wípé tèmi ni ó ṣe, èyí tèmi kà tó yé mi tí mo gbé kalẹ̀ ní ibẹ̀ ní gbogbo yín ẹ tẹ̀ sí. Ká máa fi ojú wípé àwa là ń bẹ lérí ọ̀nà fi wo ohun tá a ké, ká wá rí wípé ẹlòmíì tó ké èyí tó yàtọ̀ sí èyí táwa ké nì kò rí kéwúké, kéwú òye. A máa ṣe sábà bí àìgbọ́ra ẹni yé, a máa ṣe sábà bí ṣe tìẹ lọ́tọ̀ kémi náà ṣe tèmi lọ́tọ̀. Aláàkárùn-ún nínú ohun tí ń fà á tẹnu òfin kò, tẹnu àwọn mùsùlùmí ò fi jọ, tẹnu àwọn àfá ò fi jọ, ìbáà ṣe lọ́dọ̀ wa níbí ni, ìbáà ṣe ní Nàìjíríà, ìbáà ṣe ní Tógò, ìbáà ṣe ní gbogbo àgbáyé, àtànáfúsù aládúníyá, ká máa sáré lẹ́yìn ayé, ká máa ṣe kọ̀ǹkìránṣì lórí ọ̀rọ̀ ayé, ká máa fẹ́ ipò, ká máa wá àǹfààní àwọn èèyàn, ká máa wá wípé tèmi náà ni ó ṣe jàmá, tèmi ni kó máa kún.
Náà ni gbogbo ayé fi dá fòrọ́mù ńlẹ̀ bám, wọ́n á sọ lórúkọ tó wù wọ́n. Kò sí àníyàn tí wọ́n fi ń dá fòrọ́mù ńlẹ̀ tó ju wípé kárí mi. Ọ̀pọ̀ àwọn tí ń dá fòrọ́mù ńlẹ̀ yìí kárí mi ni. Yóò wá di wípé àfi kí tèmi ó yàtọ̀, kí n yàtọ̀ sí tàwọn jẹ̀mọ́ káyé ó ba lè rí mi. Ká máa sáré lẹ́yìn ayé, kí la fẹ́ jẹ, kí la fẹ́ jẹ́. Àjẹkárí òótọ́ ká má gbà, àjẹká yẹra fún jẹ̀mọ́. Nígbà míì ẹ rí wípé lágbájá òun pẹ̀lú àwọn ìjọ yìí náà ni wọ́n jọ ń bẹ tẹ́lẹ̀ rí, àmọ́ òun náà fẹ́ dá dúró, yóò yà lára wọn, yóò lọ dá tiẹ̀ ńlẹ̀. Ìbá àṣẹgbẹ́, ìbá àṣẹ mọ́sálásí, ìbá àṣẹ léèkéwú. Àwọn ohun tí ń ṣe sábàbí yìí bá àbá ti lọ fínlẹ̀, á máa sọ̀rọ̀ nípa ìṣọ̀kan, ìṣọ̀kan, ṣùgbọ́n àní ìṣọ̀kan. Àwa bẹ̀ Ọlọ́run, Ọlọ́run wò wá sàn nínú ẹ̀mí. Ọlọ́run ní inna Allaha la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. Àìgbọ́ra ẹni yé tí ń bẹ láwùjọ àwa mùsùlùmí, àwùjọ àwa àfáà, Ọlọ́run lóun ò ní yí po dìgbà tóun ó fi yí ohun tí ń bẹ lẹ́mìí wa po. Ọlọ́run bá yí wa po, bá wa ṣe wá dáadáa, bá wa tú wa ṣe. Wa sallallahu wa sallam wa baraka ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allah.